Ẹ káàbọ̀ sí àgbàlá ààfin ìmọ̀. Ẹ já tẹ̀wájú, kí la ní fún wa lónìí? Ẹ já lọ o. Bẹ́yìn ọ̀bá tí darapọ̀ mọ́ orí ìkànnì tẹ́ ẹ ti ń wò wáyìí, ẹ rí i dájú pé ẹ tẹ notification button yín, kẹ́ ẹ sì rí i dájú pé ẹ subscribe sórí ìkànnì yìí.
How much for these tomatoes?
Three for one coin, very fresh.
Look at this yam straight from the farm.
Lónìí, a ó máa padà sí ìṣẹ̀lẹ̀ tó mi apá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà tìtì. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún àfihàn fún tòní. Àfihàn fún tòní ni yóò máa dá lórí ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹ́yọ ní ọjà Aba lọ́dún 1976. Ọjọ́ náà ló jẹ́ ọjọ́ ọjà nínú ọjà ti Ẹ̀kẹ́ọ̀à, ìkan nínú àwọn ẹkùn tó tóbi jùlọ, tó sì tún jẹ́ ibùdó káràkátà tó máa ń rọ̀ṣọ̀mù. Àwọn òǹtajà lónìrànràn ló ń ta ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà bíi aṣọ, oúnjẹ àtàwọn nǹkan mìíràn tó jẹ́ ohun èlò eléyìí tí wọ́n máa ń kó wá látọ̀nà jíjìn réré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí ló rọ̀gbọ̀kú lé ọjà náà láti lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu lójoojúmọ́. Lójijì, àjálù ńlá ṣẹlẹ̀ nínú ọjà náà. Iná ṣẹ́yọ nínú ọjà lójijì, eléyìí tẹ́nikẹ́ni ò mọ ibi tó ti wá, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ wípé àtinú ilé ìkẹ́rùsí kékeré kan ló ti ṣẹ́yọ wá tó sì wá tàn ká. Iná náà ló gba gbogbo ilẹ̀ kan. Láàárín ìṣẹ́jú péréte, ọjà tó ń rọ̀ṣọ̀mù tẹ́lẹ̀ sì ti wá jóná gúrúgúrú. Ọ̀gọ̀rọ̀ àwọn òǹtajà ló pàdánù ọjà wọn, owó àti oúnjẹ òòjọ́ wọn. Àwọn mọ̀lẹ́bí sọkún, àwọn alábàágbélé sì ń tiraka àti ṣèrànlọ́wọ́. Ìjọba náà ló sì dá sí i lásìkò tá à ń wí yìí láti wo gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ iná yìí ṣẹlẹ̀, ó dá nǹkan tó ṣe kókó sílẹ̀. Ó mú kí àwọn òǹtajà tún súnmọ́ra wọn sí i. Bó tilẹ̀ jẹ́ pé ọjà náà ni wọ́n tún kọ́, ohun tó ṣẹlẹ̀ lọ́dún náà, ìyẹn lọ́dún 1976, ló sì wà nírántí dòní olónìí. A ò ní rí jù báyìí lọ lórí àfihàn fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún àfihàn títí ìgbà mìíràn tá a máa láǹfààní àti pàdé. Káfíńrà tayọ̀ káfí pàdé. Ó dìgbà kan náà o.
Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots, let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots, let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content with the blue like Chris. Graphics promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like Chris. Graphics promo, strategy too.
Why Double Red Rose? It fights free radicals, supports natural detoxification, and boosts immune defense. Double Red Rose in the Stout. Looking for a powerful herbal product that supports your body from the inside out? Double Red Rose is specially formulated with 12 powerful herbal ingredients to help cleanse, protect, and energize your body naturally.